Ọlọ́run.
Àtọrọ àlékún àfàlẹ́ wa Muhammad.
Àtọrọ àlékún sàlátù fún ànábì Muhammad.
Afáwa Abdul Hakim.
Àfáwà Abdul Hakim.
Mudathir.
Mudathir.
Kéwúdìrọ̀.
Kéwúdìrọ̀rùn.
Òǹyàwó mẹ́ta.
Òǹyàwó mẹ́ta.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀.
Àbáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tí èèyàn bá ṣe súnà débi tẹ́ ṣe dé.
Tí èèyàn bá ṣe súnà débi tẹ́ ṣe dé yìí.
Tọ́lọ́run fi wá dá nírú ọlá tó dá yín.
Tí Ọlọ́run wá fi dá nírú ọlá tó dá yín yìí.
Ká bá ẹni náà dúpẹ́ lọ́dọ̀.
Ká bá ẹni náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Torí pé nínú àwọn tí ayé máa ń ro òṣì mọ́.
Nínú àwọn tí ayé máa ń ro òṣì mọ́.
Òun lẹni tí bá ń ṣe súnà.
Òun ni ẹni tí ń bá ń ṣe súnà.
Wọ́n wò wípé téèyàn bá ti ń ṣe súnà.
Wọ́n wò ó pé téèyàn bá ti ń ṣe súnà.
Kò ní lówó.
Kò ní lówó.
Ẹ̀mí ò mọ tí ó fi rúurú rí yẹn sáwọn èèyàn lẹ́nu.
Bàbá láwọn ò mọ nǹkan tó fi rúurò rí yẹn sẹ́mi àwọn èèyàn.
Ṣùgbọ́n eléyìí tọ́lọ̀ ń ṣe.
Ṣùgbọ́n eléyìí tọ́lọ́run ṣe yìí.
Ilé olówó mi gan ọ̀dà tó báyìí.
Ilé olówó míì gan ò dáa tó báyìí.
Ṣe rí ẹni tí ń rìn káàkiri.
Ẹni tí ń rìn káàkiri.
Àwọn ìrírí tó wò ó rí.
Àwọn ìrírí tó ń ó rí.
Yóò pọ̀ ju ẹni tó ní mímọ̀ tó jókòó lójú kan lọ.
Yóò pọ̀ ju ẹni tó ní mímọ̀ tó jókòó lójú kan lọ.
Alárìnká là wà.
Alárìnká là wa.
A máa ń rìn káàkiri.
A máa ń rìn káàkiri pọ̀.
Tó ń tá a rí.
Ohun tá a rí yìí.
Déédéé ń tá a máa rí lọ́dọ̀ ẹlòmíì tí wọ́n fi ń sọ pé ah, olówó ni.
Déédéé nǹkan tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì táwọn ayé fi ń pariwo wípé olówó ni.
Kò tó báyìí.
Kò tó báyìí.
Ó túmọ̀ sí pé àfa àwọn ìyàwó mẹ́ta.
Ó túmọ̀ sí pé àfa àwọn ìyàwó mẹ́ta.
Wọ́n ti ń kúrò ní sáfù àwọn àlùmọ́ńjì.
Wọ́n ti ń kúrò ní sáfù àwọn àlùmọ́ńjìrì.
Ọlọ́run ti dá wọn lọ́lá.
Ọlọ́run ti dá wọn lọ́lá.
Pẹ̀lú ògo Ọlọ́run, irú ọlá tọ́lọ́run dá yín.
Irú ọlá tọ́lọ́run dá yín yìí.
Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín.
Ọlọ́run ní gbà lọ́wọ́ yín láéláé.
Gbogbo ibi tí Ọlọ́run ti ní kẹ́ ẹ rí àrísìkí.
Gbogbo ibi tọ́lọ́run ti ní kẹ́ rí àrísìkí.
Tí àṣírí yín fi bò.
Tí àṣírí yín fi bò.
Tọ́lọ́run fi ṣerú oore fún
Tọ́lọ́run fi ṣerú oore báyìí fún yín.
Ọlọ́run má dínà bẹ̀.
Ọlọ́run má dínà bẹ̀.
Ọlọ́run má dínà.
Ọlọ́run má dínà bẹ̀.
Àti eléyìí tí àwọn èèyàn mọ̀.
Àti eléyìí tí àwọn èèyàn mọ̀.
Pé àṣírí yín ń bò láti
Pé àṣírí yín ń bò láti bí.
Àti eléyìí táwọn èèyàn mọ̀.
Àti eléyìí táwọn èèyàn ò mọ̀.
Tó ṣe pé Ọlọ́run nìkan ń bò.
Tó ṣe pé Ọlọ́run nìkan bò ó.
Ọlọ́run má dínà gbogbo.
Ọlọ́run má dínà gbogbo ẹ̀.
Ọlọ́run wá jẹ́ kírú àwọn ọ̀nà bẹ́ẹ̀ pọ̀ sí.
Ọlọ́run jẹ́ kírú àwọn ọ̀nà bẹ́ẹ̀ ó pọ̀ sí i. Wala la ilaha illallah.
Ọkọ ẹlẹ́hà tún wà ní.
Ọkọ ẹlẹ́hàá tún ni wọ́n.
Ìyàwó mẹ́ta.
Ìyàwó mẹ́ta.
Níbi tí wọ́n ò tí ì fẹ́ kan.
Hayakumullah.
Báwa rówó náà.
Ọlọ́run járe yín pẹ́ sà.
Níbi tí wọ́n ò tí ì fẹ́ kan.
Ọlọ́run járe yín pẹ́.
Ìyàwó mẹ́ta.
Ìyàwó mẹ́ta tó máa tó di mẹ́rin.
Inshallah.
Pẹ̀lú àwọn ọmọ.
Pẹ̀lú àwọn ọmọ.
Kì í ṣe ọmọ kan fá.
Kì í ṣe ọmọ kan.
Kì í ṣe méjì.
Kì í ṣe méjì.
Mẹ́ta kọ́.
Mẹ́ta kọ́.
Kì í ṣe márùn-ún.
Márùn-ún kọ́.
Kì í ṣe méje.
Méje kọ́.
Ọlọ́run sì ń fipá yín ká.
Ọlọ́run sì ń fipá yín ká wọn.
Àánú ni.
Àánú ni.
Ọlọ́run má kà wá àánú náà.
Ọlọ́run má ka owó àánú náà kúrò lórí yín láéláé. Wala la ilaha illallah.
Àwọn ẹlẹ́hàá mẹ́tẹ̀ẹ̀ta.
Àwọn ẹlẹ́hàá mẹ́tẹ̀ẹ̀ta.
Ọlọ́run tún wá ní wọn dá.
Ọlọ́run tún wá ní wọ́n dáa.
Tí wọn ò bá dá.
Tí wọ́n bá dáa ni.
Á ti mọ̀ lára.
Á ti mọ̀ lára yín.
Ẹ̀yin lẹ̀ ń dán yìí.
Ẹ̀yin lẹ̀ ń dán yìí.
Lẹ̀ ń sanra yìí.
Lẹ̀ ń sanra yìí.
Ààwẹ̀ ló di 13 bílẹ̀ bá ṣú lónìí.
Ààwẹ̀ ló di 13 bílẹ̀ bá ṣú lónìí.
Bí ìgbà tẹ́ ẹ̀ bá wa gbà.
Bẹ́ẹ̀ ni wípé ẹ̀ bá wa gbà kankan ni.
Túmọ̀ sí pé àwọn obìnrin nǹkan wọn fẹ́ẹ̀ níṣẹ́, ẹ̀yin níṣẹ́ tó ń ṣe.
Àwọn obìnrin gan wọn fẹ́ẹ̀ níṣẹ́, ẹ̀yin níṣẹ́ tí wọ́n ń ṣe.
Àwọn ìyá wa náà.
Àwọn ìyá wa náà.
Gbogbo àwọn tó bá ti jẹ́ àwọn ìyàwó àwọn afá wa.
Gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ ìyàwó àwọn àfáà wa.
Ìyá wa ni.
Ìyá wa ni wọ́n.
Àwọn ìyá wa mẹ́tẹ̀ẹ̀ta.
Àwọn ìyá wa mẹ́tẹ̀ẹ̀ta.
Ọlọ́run bá wa dúró tì Ọlọ́run ò ní dà wọ́n.
Ọlọ́run bá dúró tì wọ́n. Ọlọ́run ní dà wọ́n láàmú.
Ọlọ́run ti ṣe wọ́n ní ọ̀rẹ́ ara.
Ọlọ́run ti ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn.
Ọlọ́run má jẹ́ wọ́n dọ̀tá.
Ọlọ́run má jẹ́ ó dọ̀tá láéláé.
Ọlọ́run ti ṣe wọ́n ní ọ̀rẹ́ ọkọ wọn.
Ọlọ́run ti ṣe wọ́n ní ọ̀rẹ́ ọkọ wọn.
Ọlọ́run má jẹ́ wọ́n dọ̀tá.
Ọlọ́run má jẹ́ wọ́n dọ̀tá láéláé.
Gbogbo àwọn ọmọ pátá.
Gbogbo àwọn ọmọ pátá.
Ọlọ́run jẹ́ wọ́n ní.
Ọlọ́run jẹ́ wọ́n ní àlùbáríkà. Wala la ilaha illallah.
Àfa àwọn oníyàwó mẹ́ta.
Àfa àwọn oníyàwó mẹ́ta.
Ibi tọ́lọ́run láti mọ̀ Ibi súnà láti Àwọn ọmọ yín.
Ibi tọ́lọ́run láti mọ̀ wọ́n. Ibi súnà láti mọ̀ wọ́n. Àwọn ọmọ yín.
Ọlọ́run jẹ́ wọ́n ṣe tiwọn.
Ọlọ́run ní jẹ́ kí wọ́n ṣe tiwọn lọ́tọ̀.
Ọlọ́run ní jẹ́ wọ́n ṣe tiwọn.
Ọlọ́run ní jẹ́ wọ́n ṣe tiwọn lọ́tọ̀.
Àánú tọ́lọ́run fi lé yín bá.
Àánú tọ́lọ́run fi lé yín bá.
Àánú tí wọ́n jù bẹ́ẹ̀.
Àánú tí wọ́n jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run kọ́ mọ́ṣáà.
Ọlọ́run má ṣe bá a ṣe bẹ́ẹ̀. Wala la ilaha illallah.
Ọlọ́run wọlé apá ń bá yín dùn.
Ọlọ́run wọlá pé à ń bá yín dunnú.
Oore tọ́lọ́run ṣe fún yín.
Oore tọ́lọ́run ṣe fún yín.
Ó dùn mọ́ wa.
Ó dùn mọ́ wa.
Ọlọ́run ṣe dáadáa.
Ọlọ́run má ṣe ṣe dáadáa fáwa náà.
Wala la.
La hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Ẹ kú oríire.
Ẹ kú oríire sà.
Eléyìí dáa pọ̀.
Jazakumullahu khairan.
Eléyìí dáa pọ̀. Ọlọ́run kó má ṣe àfàgbà sí.
Àmín, àmín, àmín. Jazakumullahu khairan. Ọlọ́run á dúpẹ́ fún yín. Ìṣe omi ìṣe ti sọ̀rọ̀, but inú mi dùn pé àgbà yìí lálejò, torí inú àpẹẹrẹ àwọn ẹni rere òun náà ni irú ṣe sí báyìí. Lórí ẹ̀ kí n sọ bẹ́ẹ̀ ni pé mo ti ṣàdéhùn pé mo ń bọ̀ wá kí yín láti jọ́ tí mi sì wá pé ẹ̀pá Ògbómọ̀ṣọ́ ní níjó ni bọ̀ wíwá wa wíwá tìnáwó ni. So mo dìídì sọ pé mo bọ̀ wá sálámọ̀ sí yín tí mi sì ti wà, ṣùgbọ́n ẹ̀yin ò ṣe ṣe sí Yorùbá, torí Yorùbá wọ́n ní àkóso fún mi pé òun kò ní lọ bẹ̀, tàbí kó dẹ̀ jẹ́ wípé ẹni tó lóun náà wà kí wa látijọ́ ìtaàrí àwa náà ní lọ kí. So mo mọ̀ lórí ọlọ́ba àdúpẹ́ fún yín, torí wípé gbígbérú yín wá sí ààyè kékeré yìí, ah, gaskiya nǹkan ńlá ni. Àbí Allah subhanahu wa ta'ala kó bá lọ́rẹ̀ mi lórí dáadáa, kó bá lọ́rẹ̀ mi lórí dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ yín á mọ̀ rò pé bóyá àsìkò rògbòdìyàn àwọn tó ṣẹlẹ̀ èmi àti bàbá mọ̀mù fi mọ́ra. Mo sọ̀rọ̀ pé rárá, pé kò rí bẹ́ẹ̀. Alákọ̀ wà láàrin wa bí ó sì ẹ̀ tó bí ò tó eléyìí, torí mo rántí jọ́ kan tẹ́ ẹ wá sí Ìlobù, èmi náà wà ní Ìlobù lọ́jọ́ yẹn, ṣùgbọ́n èmi jẹ́ nìkan tí mo àwọn torí mo gbé kò díẹ̀, wọ́n máa pe kinní kan ní kéèyàn máa gbá cleansing mọ́yàn. Ó jẹ́ tẹ́ pé mo fẹ́ sábà máa àfọ́ ìjẹ́ gan-an, bóyá ẹni tó bá lówó ni àbẹ́yàn ńlá ni mo sábà máa sá fún ká máa gbá cleansing mọ́yàn, bíi pé àwọn rí mi pẹ̀lú lágbájá, èmi sábà láìkẹ́. Gbàdá wá sí Ìlobù lásìkò yẹn, àwọn rògbòdìyàn yóò tí kò tí ì fẹ̀. Ọ̀dọ̀ málàmù lẹ wá, èmi náà wá wá sọ́dọ̀ wọn lásìkò. So mo wá wà bóyá nu room kan mo wà.
Ẹ wà ní studio sálẹ̀.
Mo wà ní, yes. So gbàtẹ́ wá fẹ́ mọ́ lọ, ok, ó dàpẹ́ sí wa ń bẹ̀. Bàbá yìí náà ni bàbá yìí tán jókòó ìgangan náà ni wọ́n wá bá mi pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà ní níta, wípé kí n wá sálámù sí wọn ní à ẹ wò ó, ẹ jí sáà wà jẹ́jẹ́ mi báyìí, tèmi fẹ́ kì í ṣe ta ìpọ́nyàn lè kọ́ ẹ̀gẹ́ tí ń sìn, ṣùgbọ́n mi mo kàn sáà fẹ́ mọ́ kóra ró bákan bákan, but ó ti wà ní kádàrá lọ́hùn pé yóò padà sún wá papọ̀ ẹ̀gẹ́ tí ń sìn. Mo tún wá rántí jọ́ tẹ́ ẹ pè mí tí búrà pé mo ṣe prógráàmù kan, ìwọ sọ pé kéèyàn lúyàn lọ́gọ̀ọ́ ẹnu ẹ wá ní íńtẹ̀rẹ̀ sí yẹn bárakàlẹ̀ kan ṣe ìwà lọ́jọ́. Mo ní inú Ògbómọ̀ṣọ́ náà pè mí yìí o, mo kàn inú mi dẹ́dùn kọ́lọ́n kọ́ wa dúpẹ́ fún yín pé Ọlọ́run tiẹ̀ tó wá sọ pé á tún wá mọ́ra dáadáa báyìí. Àbí Allah subhanahu wa ta'ala kó wa dúpẹ́ fún yín. Ayé tẹ́ wà, àyè ńlá ni ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ìtọ́lọ́run bá ń fi yín ṣe láàyè náà kìí ṣe nǹkan kékeré táwa dẹ̀ mọ rírì rẹ̀, tá a sì tún bẹ lọ́run tọ́lọ́run ti sọ yín di bíi níta lè pè ní bí kí bí àpẹẹrẹ ẹ̀wọ̀n pípa mi wà yóò mọ̀ sọ wípé "Ah, Ọlọ́run jẹ́ kí n dàbí lágbájá, sọ Ọlọ́run jẹ́ káwọn èèyàn lè rí bí lágbájá." Ọlọ́run ti ṣe yín bẹ́ẹ̀ lẹ́ Yorùbá tẹ́pá tí ń bẹ lọ́n pé Ọlọ́run bá o jẹ́ ká ṣe ẹ̀tún ráwọn mọ́ọ̀mù kan náà táwọn náà tún dàbí ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ti ṣe yín bẹ́ẹ̀ torí pé àwọn nǹkan tẹ́ ń ṣe afẹ́ ẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ pé ah, nínú àwọn mọ́ọ̀mù tá ti nílẹ̀ Yorùbá o, nínú àwọn tó ń ṣerú àwọn nǹkan yìí, á kọ́kọ́ wá sọ́dọ̀ yín náà. Àsọpọ̀ àwọn míì náà ò ṣerú ẹ̀ o, torí ẹ̀ tá a bá mọ̀ náà ni òun la torí ẹ̀ tó sọ wípé ah, ìmáàmù làgbájá náà wá ń kọ́ ẹ̀ kìnnì kan náà wá ń kọ́ gbà tèmi ò mọ̀ wọ́n. Àmọ̀pọ̀n kálukú náà gbìyànjú láàyè rẹ̀. Abẹ́lọ́run kó bá lọ́rẹ̀ mi lórí dáadáa. Gbogbo apáta la mọ̀ wípé ọ̀tá pọ̀. Ẹlòmíì àwọn sọ pé ọ̀tá pọ̀ o, Ọlọ́run bá wa gbé ń jẹrí ọ̀tá wa lè mọ̀mọ̀ ọ̀tá rẹ̀, ṣùgbọ́n táwọn tọ̀dọ̀ tí a mọ̀ léyìí tó hàn sí wa, èyí tó hàn sí wa ni àwọn míì tó wà tá a sì ẹ̀tún tá a tún mọ́ rárá. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa gbé yín borí àwọn ọ̀tá. Ọlọ́run ti ń gbé yín borí ẹ̀, torí gbogbo nǹkan náà tí ó ti ń die down, ṣùgbọ́n gbà míì gan tọ́ta bá tún sún tí ò gbójú ọ̀tá hàn, èèyàn tó gbọdọ̀ dẹ́ra, torí ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá lọ́rùn re-strategize ni. Àbí Allah subhanahu wa ta'ala kò ní jẹ́ ká pọ̀ tà ọ̀ka yín. Ẹ̀yìn tó jẹ́ kíra wa báyìí tó jẹ́ ká súnmọ́ yín, kìí sowó, kìí ṣe nǹkan kan, bí kìí ṣe torí òdodo tẹ́ gbé lọ́wọ́, tá a sì rí wípé orí òdodo náà lẹ wà, tá a sì bẹ lọ́run kó mọ́ yẹsẹ̀ yín kó lórí òdodo yẹn, kó mọ́ yẹsẹ̀ yín kó lórí òdodo yẹn, torí irú yín pọ̀ láwùjọ, ṣùgbọ́n àwọn tó ń sòdodo bíi tiyín àwọn náà kéré. Táwa rí i pé no, Wàtẹ́nìkan sọ fún mi lọ́jọ́ kan, ó wá sọ nǹkan kan tẹ́ ẹ ṣe, mo wá ní mo mọ̀ pé mo ti rí kó tó sọ. Ó ní ẹ bọ̀ tá ìmáàmù yẹn ṣe tó yẹ kẹ́ mọ́ support. Ìbéèrè kan náà mo bí ẹni, mo ní òkè tó bá lè fún mi rù mọ́ọ̀mù bíi márùn nílẹ̀ Yorùbá, ìbùn wà. Wá ní àpò ní bóyá kì í ṣe pé ó fẹ́ dáhùn pé márùn pọ̀ kọ́ o. Mo ní èmi wá sọ pé márùn pọ̀, bóyá mú méjì wà ń gbà. So kì í ṣe pé bóyá káwọn èèyàn gbọ́ yẹn náà yè, kì í ṣe pé a sọ pé tá a bá support ìmáàmù, bóyá túmọ̀ rẹ̀ ni wípé ìmáàmù ò níbi tán kú sí. Ìtumọ̀ ẹ̀kọ́ yẹn náà, àwọn èsì màláíkà, àwọn èsì ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Ẹ̀hẹ́, ìtumọ̀ ẹ̀kọ́ ni pé gbogbo tí mọ̀mù bá ti ṣe o, ò lè rí ẹ̀rọ ń bẹ rárá. Ẹ̀rọ lè wá, ṣùgbọ́n tá a mọ̀ ni wípé ẹ̀rọ tó bá wà ní tìjọ́ mi yẹn ni tó ṣe pé ó lè ṣẹlẹ̀. Táwa bí Allah subhanahu wa ta'ala kó bá lọ rẹ̀ mí ló dáadáa. Èmi personally o, èmi lèmi sọ, inú mi máa ń dùn tí bá ti ń rí yín gan, bóyá ní tabajọ ríra báyìí ni o, àbí bóyá mo jáàmù lecture yín àbí anything. Wọ́n máa pe kinní kan ní search engine lórí Facebook, torí mi sábà wọ Facebook àfi tí n bá ní program. Ṣùgbọ́n àti n bá lọ ọbẹ̀, kí ni search engine yẹn, àwọn téèyàn bá ti search fún nínú àwọn tó wà ń bẹ̀ ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí mo wí pé ní tí ó ṣèyàn láǹfààní yóò wà lórí péjì yẹn. Abdullah subhanahu wa ta'ala kó bá dúró tì.
Àmín.
Ẹ bẹ́ẹ̀ ṣe wá sọ wípé ẹ máa ń lọ káàkiri, gbogbo wa la mọ̀. Kódà mo ti sọ lónìí gan darí nígbà tá a jọ ń sọ̀rọ̀, tẹ wá sọ fún mi pé ní lecture bíi kan, wọ́n sọ fún nǹkan náà, àwọn ajé àwọn àlọ́dọ̀ mi táyì, mo ní ah Ọlọ́run, mo bẹ̀ ọ́, ó sì gbàdúrà mi lórí pé nǹsa nǹkan fẹ́ wàhálà, mọ́ lọ sí lecture bí, mọ́ lọ sí lecture bí, mọ́ lọ sí lecture bí. Torí ẹ̀ mo mọ̀ yin àwọn tó bá mọ̀ sí. Èmi tí wọ́n bá pè mí sí lecture ní Ramadan, èmi lọ o. Mo fẹ́ sọ̀rọ̀ kan káwọn tí mo fẹ́ sọ náà kàn mọ́ bínú. Even kò jẹ́ wá bá wa sí lórí Zoom, mi lọ, torí mo ti ṣe àwọn kan nínú Ramadan 2017 ló bá yíwọ́ àwẹ̀ 13 ní mi gbà lọ́dún náà lọ tó yíwọ́. Mo sáà ń selection bí mo ń bọ́ bí. Kódà lọ́dún yẹn mo rántí wípé mo fẹ́ lọ selection bí kan, mo sì kúrò níbì kan, mo wá fìlípa sọ̀rùn mi ti dọ̀tí, mo wá ní kẹ́ tó gbé mi kó dúró, mo wá bọ́ sínú igbó. Wallahi lè gbàgbé 2017, mo wá bọ́ sínú igbó, mo lọ change aṣọ yẹn láti lọ sí lecture yẹn. Mo ṣe ń kó lecture yẹn, kí n tó délé náà ni mo sick. Àwẹ̀ 13 ni mi gbà lọ́dún náà lọ. Mo ní lóòótọ́ iṣẹ́ Ọlọ́run ni òkè pé mò ń sákún sí Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ti yàn àwọn tí ó mọ̀ sí gẹ́gẹ́ bí àwọn bàbá yìí. Kọ́lọ̀ kó bá wa dúró tì yín, kọ́lọ̀ kó bá wa ṣe dáadáa fún yín, torí mi ní fẹ́ gbàsìkò yín ẹ̀tọ́ ní pé téèyàn bá wo bí níyàn bá ṣe dùn tó láti fi ṣàdúrà fẹ́ téèyàn nífẹ̀ẹ́ sí gaskiya, èèyàn ní dákẹ́. Àbẹ́lẹ̀ kó bá wa dúró tì yín. Fáwọn tó bá mọ ta ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ẹ̀, wọ́n mọ̀ wípé privilege ńláńlá ó ní mo rí pé ẹ wá sáyọ̀dọ̀ mi ń bí báyìí. Kọ́lọ̀ bá wa dúró tì yín. Bákan náà, àwọn àfọ àwọn tó ń tẹ̀lé yín àti gbogbo àwọn tó téèyàn bá ti rí mọ́mì, yóò rí èyí ó ra àwọn bàbá yìí. Kọ́lọ̀ kó bá wa ṣe dáadáa fáwọn náà, kọ́lọ̀ kó bá wa dúró tì wọ́n. Ìgbà tí mo rí láwọn àyè kan láìpẹ́ tí mo wá rí wọn ń bẹ̀, wọ́n ní ẹ wo nǹkan o, bàbá mọ́mù ló jẹ́, bàbá yìí ò débi. Kọ́lọ̀ kó wá jọ gbàlẹ́ mo ṣe rí tí mo rí wọn, mo ní ẹ máa wò ó, torí pé àwọn èèyàn mọ̀ ṣàwọn mistake kan wípé èmi mo ṣe wà yìí o, èmi náà fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé mò ń jó lórí. Èèyàn bẹ̀rẹ̀ láti ibì kan náà ni, díẹ̀díẹ̀díẹ̀ èèyàn wà mọ́ mú kì í dẹ̀ sí gba náà láti jọ́gà. Ẹ tọ́lọ̀ ń kọ pé kó máa wà lẹ́yìn àwọn èèyàn mọ́ ìgbé bẹ́ẹ̀ náà ni ó ti di tí ó di bọ̀ tó ní rárá sí àní mo fẹ́ jó lórí, tí ò bá gbọ́ kò ní padà di nǹkan kan náà. Ẹ torí mi bá àwọn èèyàn sọ̀rọ̀ gan, torí mi náà like bíi kéèyàn ní istiklaliya, ẹ pé ó lè mọ dá sí life rẹ̀ láì nídìí ẹnìkankan, ṣùgbọ́n lóò ṣètò ayé bẹ́ẹ̀. Mo wá sọ fẹ́ nìkan lọ́jọ́ kan wá ní ó dà pé bóun ṣe mọ mú fùrì mú ní à ní tí mò ń sọ náà ó ní limit o. Táwa ní ká tẹ̀lé yàn, ká tẹ̀lé yàn, tí Tinubu ní bá wá ṣe pa sọ wọn kọ́ mọ tẹ̀lé kí o èyí tá à ń sọ ní ìtumọ̀ ẹ̀hẹ́ sọ abẹ́ lọ́wọ́n bá kó bá dúró tẹ̀yìn náà. Ọlọ́run ti ń fi ìmáàmù láti jẹ́ ká mọ ẹ̀yin náà, kọ́nà wá lọ ẹ̀yin náà dáadáa ní sábàbí fáwọn míì kan mọ̀ bọ̀ lẹ́yìn tí yín náà. La hawla lana wala quwwata illa billah. Àwọn dírẹ́fà ni, àwọn ọ́físàsì ni, àwọn cameraman, abẹ́lẹ́ kó bá wà dúró tí yín, torí tí nǹkan kan bá ṣe ẹ̀yin náà, ó sì mọ́ bí nǹkan kan sì mọ́ mù kò sẹ́sì mí sẹ̀sì kọ́kọ́ rí mọ́mù náà tá ní rí bàbá yìí. Kọ́lọ̀ kó bá wà dúró tí yín.
Kọ́lọ́n kó bá ṣe dáadáa fún yín. Kọ́lọ́n kó mọ́ ṣe yín ní ẹni tí ó padà gbàbọ̀dé fún àwọn bàbá wa yìí náà. Torí pé àwọn èèyàn tó bá léèyàn léèyàn tí wọn ò bá rí mú, wọn ní ẹja wá lára àwọn tó Lára àwọn tó súnmọ́.
tó súnmọ́.
Àwọn àmọ́ mẹ́lọ́ta gan o, gaskiya tó pọ̀, ṣùgbọ́n àpọ̀ náà yóò gbé yín jẹ́rìí gbogbo wọn. Àwọn bí tẹ́ wá ń dé tẹ́ ń dé tẹ́ ń dé tẹ́ ń dé ohun tínú tí wá ń dùn sí wọn, torí àwọn àyè kan wà, even tán bá fi lọ̀ wá gan, a lè sọ pé à lọ, ṣùgbọ́n tó ṣe wípé pẹ̀lú ráàyè tẹ́yìn wà, èyí tó gbọ́dọ̀ wà ńbẹ̀. Ẹ̀ tá a wá bẹ lọ́run, Ọlọ́run bá ò ní jẹ́ ṣiṣẹ́ láíláí, Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́ láíláí. La hawla lana wala quwwata. Àwọn bàbá wa tí wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ yín, àwọn bàbá wa, bàbá wa ìmọ̀ọ́mù ládùúgbò wa lélẹ̀. Ìgbà tí Sheikh Mọ́ẹ̀lẹ́ àtàn wá, wọ́n wá rí lórí social media, wọ́n wá ló dùn àwọn gan nígbà ìbáṣẹ jẹ́ ìbáṣẹ sọ fáwọn kan fẹ́ wà mọ́ ní ìbínú mọ̀ kan fẹ́ wá kankan pè mí ni. Gbàtẹ́ ìwà sọ fún mi pé ẹ fẹ́ wà, mo wá ní kí mọ́tò sẹ́wọ̀n lẹ́ẹ̀kan sí i. Mo sì mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ yín gan-an. Àwọn wọ́n nífẹ̀ẹ́ yín gan, wọ́n sì nífẹ̀ẹ́ Ọlọ́run lára tèmi náà. Wọ́n máa pọ́n mi lójú bí mo ṣe yẹ gan. Wọ́n ní àyìn jẹ́mọ́ mọ́sálásí wa yìí, ọ̀fẹ́ lẹ rí tẹ ẹrú yàwó mẹ́ta ń bí ẹ mú yàwó mẹ́ta o, ẹgbẹ́ tí mi ṣe báyìí. Ẹ wá ní no problem, èmi náà ti fẹ́ bá yín gbẹ́ntẹ́yìn náà mọ̀ wá ládùúgbò yìí tó tóbi. So kọ́lọ̀ kó bá bí mo ṣe bẹ́ẹ̀ ṣe wá pè mí pé ẹ ti dé tó sì, mo pè wọ́n bó ṣe wọn àwọn busy, wọn kò fi wo nǹkan tó ń ṣe lẹ̀ láti sáré mọ̀ bọ̀ ni pé à ń gbọ́dọ̀ rí páwọn rí bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ọlọ́wọ́ àdúró tì yín. Ẹ mo ṣe program kan lánàá, ẹnìkan wá fẹ́ comment, ó ní àmọ́ tí ń ṣe wọ́n yà mẹ́ta, àtẹnujẹ ní. Wọ́n ní àtẹnujẹ ní. Wọ́n ní ẹ̀rì mo dẹ̀ sọ, mo ní kì í ṣe ọ̀rọ̀ owó àbí ọ̀rọ̀ kásánfàní fúnra wa kọ́ ló sọ àti wọn papọ̀, bí ó sọ̀rọ̀ òdodo ẹ̀yìn tó wá jàtẹnujẹ náà bí ó wá ṣe ń pè ní tó sì jọ lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run ṣe bó sì dájú lọ́dọ̀ àwọn ẹni èṣù lọ bẹ́ẹ̀ pé kì í sàtẹnujẹ. Kọ́lọ̀ kó bá wa dúró tí ì kọ́lọ̀ bá ṣe dáadáa fún la hawla lana wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá mọ́mù gbọ́dọ̀ gbowó pé mo bá rí mọ́mù.
Alhamdulilayi, ẹ̀dùnkẹ́ fọlọ́ lọ́ba ní sẹ́yìn sàn dáadáa. Èròǹgbà mi láti kàn rí bàbá kọjá pé àti mọ́ rí wọn ní mídíà tẹ́lẹ̀, bá a sì wá mọ́ rí wọn ni wọ́n máa ń dún gan-an bí kásá máa dì wọn lórí kí wọ́n àti rí ọba ah bóòlù ẹ̀ ọlọ́ọ̀sẹ̀ lòun sábì lọ́sẹ̀ ẹ̀ àwọn kò náà sáré sá kò tiẹ̀ fẹ́ mọ́ wíwá mọ́ wú àbí kásá fojú kàn wọn bí orí àwọn mẹ́ta sáré ń bọ̀ lónìí ah gbogbo bí tí bá wà, inshallah, kí nǹkan fojú kàn lásán náà ni. Alhamdulilayi, mo ti rí báyìí akáwọ̀ sí ni bàtà ọlọ́wà ní ti sá.
Gbogbo àwọn aládùúgbò àná dẹ̀dẹ̀ mọ́ náà máa ń sọ̀rọ̀ yín o gaskiya. Even tí bá ṣe program tó bá jọ ń pa yín, màá kàn rí pé àwọn yóò kàn sọ pé program tẹ́ ṣe lánàá yẹn kò yẹ kán ṣe bá ń fún mọ́mú lóòótọ́, kò yẹ kó rí bá lélẹ́yìí tó túmọ̀ sí pé lórí dáadáa ni. Mo mọ̀ pé kì í ṣe pé bóyá gba àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, bóyá ń tẹ́ plan fún pé bí ó ṣe rí nu, ẹ̀yin kàn fẹ́ ṣe mọ́mú kẹ́sì táwọn èèyàn sójú ọ̀nà ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé ọ̀nà báyìí náà lè gbà táwọn yóò sì fi mọ̀ òdodo àsìbẹ́lẹ̀ kó bá wa dúró tì yín. Bá mọ̀mọ́ náà wọ́n pọ̀ táwọn tún ti kú òǹbí báyìí, wọ́n tún lọ sí bòmí, wọ́n fẹ́ lọ kí àwọn bàbá wa onílé tuntun, Malam Yusuf Adépọ̀jù. Kọ́lọ̀ kó bá wa dúró tí kó bá ṣe dáadáa fún mi. Inú mi dùn gan o, inú mi dùn gan.
Yorùbá wọ́n ní bọ́wọ́ èkú ṣe tó ní kí máa bọ́jú. Kìnìún kan kan wù mí pẹ̀lú Kùránì yìí, wọ́n pẹ́ ní àwọn Kùránì tó pọ̀ ní wọn. Kìnìún kan wù mí pẹ̀lú eléyìí tó wù mí bẹ̀ ni pé ó wù mí kẹ́ ẹ fi sínú àwọn Kùránì kẹ́ ẹ mọ̀ tìlà wa.
Ẹ kódà màá wá kà lónìí.
Nítorí pé Kùránì ọ́fíìsì mi ni tí seal wà ń bẹ̀, stamp wà ń bẹ̀.
Àwọn màá kà lónìí. Màá kà lónìí.
Ọlọ́run kọ́ wá.
Ìtókù nínú èyí tí mo fẹ́ kà ní Kùránì lónìí onífi kà ẹ mọ̀ pé jazakumullahu khair. Gbogbo àti bá ti tún ti ń kà báwọn, yóò tún mọ fún mi ní, yóò tún mọ ṣàlékún ìfẹ́ mọ́mù lọ́kàn.